40 la ní ìdí ọ̀gá, 30 40 la fi tú ibi bọ́nẹ̀tì yẹn.
Hey, shut up, your 30 40, which kind 30 40?
Na 30 40.
Shut up, shut up, 30 40 what? You ọmọṣẹ́ tó mi ni. Ọmọṣẹ́ tó mi ni.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ afa, kí ló ṣẹlẹ̀ gbogbo báyìí sí? Ẹ tó lè kí mi bọ̀ afa, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣe ti sọ́wọ́ lẹ̀ báyìí.
Boss, boss, oya.
Ta lọ gádẹ́ méje kan náwó, kí ló ṣẹlẹ̀ báyìí?
Ah, ìwọ kọ́ lọ̀gá ni. Ah, Adio. Adio wọ lọ̀gá náà.
Baba, I no dey carry you joke o, I no dey carry una play o. Who be boss? Who be oga?
Who look like boss?
Na him be boss now. I no dey work o. Me work for here. I no dey pass my workshop. I no know wetin I come do for here.
No, so una dey carry me to joke. E be like say una no know.
Lẹ́mi ọ̀gá o! Lẹ́mi ọ̀gá o!
Oga, No carry me play o.
Lẹ́mi o! No be me.
Afa, any àmọ́ yàrá soft me this morning gan better no dey. Baba yọ soft me.
Baba o!
Oya.
Baba o!
Ẹ wọ́n na full name before.
Oya, baba o!
Oya na.
I want a name for what to That me be intellectual. That me they give them actual music. Ọmọ bàbá lecturer, bàbá lecturer, marry me that. Aye.
Èló mo ti ná náà?
20 million, sir.
20 million péré.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ lọ kó bundle tuntun wájọ. Ayé kan.